Ẹni tí ò mọ̀ mí rí tó jóbìnrin á tún máa sọ̀rọ̀, á máa bully ní ẹ̀mọ́. Ẹ tẹ̀ wípé kè kí ló ṣẹlẹ̀ gangan?
Wọ́n ní àpàtì ìbéèrè ṣe pọ̀ tó yẹ, MC Olúọmọ ló ṣe fún, kódà ẹni tó bímọ fún Ṣẹ́gun Ògúngbè, wọ́n ní kó lọ jókòó síbì kan ni.
Olóòótọ́ ọ̀rọ̀ tẹ́ ẹ béèrè yẹn, ó rí bákanbákan. Tí mo fi plan party mi, tí mo fi dé Òṣogbo, mi ò gba 1,000. Ọlọ́run dẹ̀ rí mi, God is my witness. Mi ò gba 500 báyìí lọ́wọ́ MC Musiliu Akínsànyà. So ìkan náà àwọn committee wa wá down, which is Veta Balogun, wá ní ṣé kí ayé lówó kó lọ fi kún owó kinní kan. Àfẹ́tẹ́ má bínú, mo nìkan ní láti dárúkọ yín, ṣe to understand. Dayo Amusa was there, Kẹ́mi Kórédé òun náà wà ń bẹ̀.
Tó kì í yẹn nìkan.
Bẹ́ẹ̀ ni mo sọ fún yín ní àárọ̀ mọ́júmọ́ party. Ẹ̀jọ̀ ṣẹ́ tó ń plan party láti bí oṣù kan àbí oṣù 2, tí mo pe Alhaji Wasiu Ayinde, ṣé ó yí bẹ́ẹ̀ lọ sọ́ṣogbo ni?
Kó wá kọrin.
Tí mo wá owó, tí mo ṣe gbogbo nǹkan, tí mo ṣe gbogbo vendors ní Èkó ló ti wá. Ẹ náà ni mo pa, ẹ má bínú, ọ̀rọ̀ yẹn ká mi lára gan ni o.
Ẹ sọ.
Ṣé ẹni tó lè ṣe gbogbo yẹn, èèyàn kan máa fún mi ní owó ní party kọ̀ọ̀la, wọ́n máa lóhùn àwọn náà ṣe party fún mi. Ó dà pé mo gbọ́ rí láyé mi, gbogbo glory mi pátápátá náà gbà, gbogbo wàhálà tí mo ṣe ní ṣeré o, wọn ò jẹ́ kó yọ rárá. Stop crying, please be strong for me and my brother. If anything happen to you, nobody will take care of us. Please, mommy, stop it.
Ẹ lóyún first born fún ta ni?
Mi ò bá iṣẹ́ gbòǹgbè jẹ, ọmọ ló pa wá pọ̀, àti màárìrì a ṣe introduction débi kan máa ṣe wedding rí, ẹ ti understand? So Ṣẹ́gun Ògúngbè fún ara ẹ lè sọ a ṣe rí, kò mọ àwọn family mi kankan rí. Mo ti decide pé bóyá kí n stop acting, kí n relocate abroad, kí n lọ bẹ̀rẹ̀ new life yet, kí n lọ bẹ̀rẹ̀ as fresh. Ṣẹ́gun kọ́ pé ńkọ́ pé kẹjọ tó àwọn àlejò ná ẹ̀yìn méjì lówó papọ̀. Mo dẹ̀ nínú Ṣẹ́gun Ògúngbè fún ara ẹ̀, ó wá bí àlejò ni, ọ̀rẹ́ ẹ̀ kan ṣoṣo ló máa ń gbà tó ń bọ̀. Ṣé àwọn ọmọ ẹ̀ máa lọ bá ó máa ti àwọn ọmọ ìdànù ni pé rárá. Àdèparí party, adélé lógún dé, ogun ipò gan ni o. Mo ní láti mú fóònù mi, mo pè pé Ṣẹ́gun Ògúngbè, báyìí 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 ni mò ń gbọ́, wọ́n náà sọ pé mo sọ ẹ́ di nání, òun gbọ́ ọmọ kiri inú party.
Tìyàwó ẹ̀ náà, nǹkan tó lóhun tá ń gbọ́ ni pé wọ́n ní ọ̀rẹ́ ẹ lẹ jẹ́ sí ìyàwó Ṣẹ́gun Ògúngbè.
Ṣé mo gba tí ó dẹ̀ ti bọ́ ta, mo ti rò pé ok, ó fẹ́ káwọn èèyàn máa pity òun, ó fẹ́ káwọn rò pé ok, mo èmi ń rí i pé ó smart, jẹ́ kí n filẹ̀. Mo mọ̀ pé lọ́jọ́ kan Ọlọ́run ní fi kú pa gbogbo wa, òtítọ́ ọ̀rọ̀ ó máa jáde.
Ohun táwa ń gbọ́ ni pé Ṣẹ́gun Ògúngbè gan ni ọ̀gá yín lẹ́nu iṣẹ́ yìí. Bóòlù ti bọ̀dá Ṣẹ́gun ṣe jẹ́?
Rárá, mo gbóṣùbà fún yín, kundus fún yín, ẹ ṣé, mo dúpẹ́. Kò sí nǹkan tẹ́ máa sọ tí ò dá ń pa mi, tí ò ní affect mi. Ẹ jọ̀ọ́, ẹ ti ẹ̀ rántí pé mo láwọn ọmọ, àwọn ọmọ mi sì kéré.
Ìyàwó MC ò sì bá yín fa wàhálà rí?
Nígbà tí mi ìfọkàn wọn ṣe máa bá mi fa wàhálà, wọn ò ní bá mi fa wàhálà wọn láwọn online ló fẹ́ pa. Ẹ jọ̀ọ́, ẹ má pa mí, ẹ ṣàánú mi.
Táwọn kì í ṣe tọkọ tìyàwó ń kọ́ kẹ́ dìrọ̀ kẹ́ ló mọ́ra yín nu eré ṣe é ṣe.
Bíi ti báwo?
Kẹ́ ṣe tọkọ tìyàwó nu eré.